Lọ́wọ́ àwọn olùṣọ́ wa, àwọn bàbá wa àti ìjọ Ọlọ́run lápapọ̀ tí ẹ fi àyè gbà wá láti wá bá ìjọ Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run tó so wá pọ̀ kò ní tú wa ká.
Àmín lórúkọ Jésù Kristi.
Hallelujah.
Hallelujah.
Àwọn ohun méjì mẹ́ta kan wà tí mo fẹ́ bá wa sọ kí n tó lọ sínú ọ̀rọ̀ náà. Akọrin kọrin kan lẹ́ẹ̀kan yẹn. Jésù ké, Jésù ké, Jésù ké o, Jésù ké, káráyé ẹ sáfẹ́ṣẹ́ gbogbo ìwà tí ń paná ẹ̀mí.
Ká yára sá fún
Ọmọ ìgbàlà, ẹ ronú yín pé dájọ́ ń bọ̀ wá sórí ayé o.
Ṣe rere.
Mo bá kọrin ẹ̀gbọ́n dáadáa ni. Ẹ jókòó, ẹ ṣé. Orin kan wà tá a tún kọ nínú ẹ̀sìn lẹ́ẹ̀kan yẹn. Ẹ ṣé 55522 ni? Ṣé 532 ni? Bó ti ń bábá ló ń ṣe iṣẹ́ rẹ̀. Àwa máa rí dí ní àwọn iṣẹ́ rẹ̀. A rí ipasẹ̀ rẹ̀ lórí òkun. Oòrùn òṣùpá pẹ̀láwọn ràwọ̀ ń rí. Wọ́n wá rìrì. Gbogbo ìjọ, mo fẹ́ ká jọ kọ́. Bó ti mú bàbá ló ń ṣe iṣẹ́ rẹ̀. Àwa máa rí ní àwọn iṣẹ́ rẹ̀. A rí ipasẹ̀ lórí òkun. A rí ipasẹ̀ rẹ̀ lórí òkun. Òrùn òṣùpá, òrùn òṣùpá pẹ̀láwọn ràwọ̀ ń rí. Wọ́n wá rèrè. Ẹ jẹ́ ká kọ́ lẹ́ẹ̀kan sí i. Bó ti mú bàbá ló ṣe iṣẹ́ rẹ̀. Àwa máa rí ní àwọn iṣẹ́ rẹ̀. A rí ipasẹ̀ rẹ̀ lórí òkun. Òrùn òṣùpá, òrùn òṣùpá pẹ̀láwọn ràwọ̀ rí. Wọ́n wá rírì. Ẹ jẹ́ ká jókòó. Ṣé tá bá ti wà nínú ẹ̀sìn bí ọmọ ìjọ mímọ́, ẹ̀mí tó mú àwọn orin tá à ń kọ yẹn wá fún wa, ẹ̀mí yẹn understand lyrics orin, ẹ̀mí yẹn understand reading orin, ẹ̀mí yẹn understand suffer orin, ẹ̀mí yẹn mọ orin yẹn jù wá lọ. Tí a ò bá mọ̀, akọrin gbọ́dọ̀ lọ gbìyànjú láti lọ kọ́ àwọn orin yẹn so that a ò ní máa. It's like when you sing the right song, your song, tó bá sọ ní èdè tí àwọn áńgẹ́lì tó kọ orin yẹn tí wọn ò mọ̀, wọn ò ní dàpọ̀ mọ́ wa. And this church is a spiritual church. This gathering is a spiritual gathering. That is the difference between us and every other denomination. Akọrin gbọ́dọ̀ gbìyànjú láti mú àwọn orin yẹn dáadáa. Kò sóhun tó burú tá a bá ń béèrè ká kọ́ wọn. Olúwa kó wà pẹ̀lú wa. Mo sì fẹ́ rọ̀ wá, àwa ìjọ tẹ̀rí ìwé orin tuntun tó ń polówó fún alẹ́ kan yẹn. Ẹ jẹ́ ká gbìyànjú ká rà. Orin púpọ̀ pọ̀ nù ẹ̀ àti tá a mọ̀. Èyí tó wà nínú ìwé tá à ń lò míì wà tó jẹ́ pé stanza mẹ́ta ló ní, míì wà tó ti ní tó jẹ́ pé ohun tó bá wá gangan bíi mẹ́jọ ni, a sì ń kọ mẹ́ta. Tó bá da three nínú eight, áńgẹ́lì ẹ̀mí yẹn wọn ò ní bá wa ṣiṣẹ́ papọ̀ jálẹ̀. Olúwa kó má fi wá sílẹ̀. Lónìí, ohun tí Ọlọ́run rán sí wa, wọ́n ti fún mi ní 45 minutes. Ẹ o ní ìfilọ̀ lẹ́kọ̀ọ́ Ó yẹ kẹ́ máa fúnra yín náà ní táìmù tẹ́ máa fi ń ṣèfilọ̀ so that gbogbo á lè máa wọnú ara lọ, a máa fi wá sílẹ̀.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀kọ́ tí a kà, ta lórí kó bá wà kà?
Olúwa sì wí fún Mósè pé.
Mo lè kà mọ́.
Exodus 14 Verse 1.
14. Ó yá mà.
Olúwa sì wí fún Mósè pé.
Olúwa sì wí fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé Kí wọn kí ó darí.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé. Kí wọn kí ó darí. Kí wọn kí ó sì dúró sí iwájú Fílápírótù.
Kí wọn kí ó dúró sí iwájú Pi-Hahirotu
Ní agbede méjì Mígdólì.
Ní agbede méjì Mígdólì àti òkun.
Níwájú Báṣọ́nì.
Ní look at God. Our God is a distinct God with instructions. Ó fún wọn ní instruction ohun tí wọ́n fẹ́ ṣe. Ọlọ́run ti múra ogun fún àwọn Ísírẹ́lì nítorí tó pinnu láti gbà wọ́n lọ́wọ́ agbára Íjíbítì. Ó wá fún wọn ní àṣẹ nígbà tó dé ibi òkun láti sọdá lọ síbi àyè wọn. Ó fún wọn ní àṣẹ ohun tí wọ́n máa ṣe, ohun tí wọ́n máa, ibi tí wọ́n máa dúró sí. Ẹ̀ka mà.
Lọ́kọ̀ọ̀kan rẹ̀ ní ẹ̀bá òkun ni kí ẹ̀yin kí ó dúró sí.
Ní kí ẹ dúró sí.
Nítorí tí Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé.
Look at God. Ó ní Fáráò yóò wí níta ọmọ Ísírẹ́lì pé Wọ́n ti há àti há wọn mọ́.
Wọ́n há ní ilẹ̀ náà.
They have been enclosed ní ilẹ̀ náà.
Ìjù náà sé wọn mọ́.
Má.
Ìjù náà sé wọn mọ́. Èmi ò sì mú àwọn àyà Fáráò le tí yóò lè fi lépa wọn.
Hallelujah.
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 Ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé ìrìn àjò tá à ń rìn láyé yìí, Ọlọ́run ló ń tọ́ wa. Bí Ọlọ́run bá ní ìpinnu kan fún ènìyàn, ìpinnu yẹn, bí ẹni yẹn bá lè fi ara ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run láti tọ́ òun, á yọrí nínú wàhálà tó bá wà. Ọlọ́run ní ìpinnu fún Ísírẹ́lì láti yọ wọ́n kúrò lọ́wọ́ agbára Íjíbítì. Ó sì mú wọn rin ìrìn àjò yẹn títí tó fi dé etí òkun pupa. Àní kó lè gbà wọ́n tán. Ọlọ́run sì ti mọ̀ láti àtètèkọ́ṣe tó ti pe Mósè pé, Mósè wá, mo fẹ́ rán ẹ lọ sí Íjíbítì, mo fẹ́ rán ẹ lọ kó lọ tú àwọn ọmọ mi sílẹ̀. Ìwọ ni mo fẹ́ lò. Ẹni tí mo fẹ́ rán ẹ lọ báyìí jẹ́ Ẹ́sọ́dù orí 3. Mo máa sí àyà ìlé, kò ní fi yín sílẹ̀. Ta ló bá mi rí? Orí 3. Verse 19.
Èmi ó sì mọ̀ pé ọba Íjíbítì.
Èmi sì mọ̀ pé.
Èmi sì mọ̀ pé.
Èmi mọ̀ pé.
Ọba Íjíbítì.
Bẹ́ẹ̀ni.
Kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ.
Kì yóò jẹ́ kí ẹ̀yin tó lọ.
Kì í tilẹ̀ ṣe nípa ọwọ́ agbára.
Hallelujah. Máa wo, kì í tilẹ̀ ṣe nípa ọwọ́ agbára. Ìyẹn ni pé pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Íjíbítì, Ọlọ́run mú Íjíbítì jẹ́ ìyà onírúurú ní ọ̀nà 10. Kò ní jẹ́ kí ẹ lọ. Mo bá wà nínú ìṣòro kan, àwọn ogun tó dúró tì ẹ́ yẹn, ogun yẹn ò ní fẹ́ fi ẹ́ sílẹ̀. Àmọ́ ohun kan ló máa mú ẹ borí. Ohun yẹn ni mo fẹ́ bá wa sọ ní òwúrọ̀ yìí. Olúwa wípé ẹni bá ní etí láti fi gbọ́ kó gbọ́ ohun tí Ẹ̀mí Mímọ́ sọ fún gbogbo ènìyàn. Ohun tí Ọlọ́run sọ nípa ìrìn àjò wa nínú oṣù yìí àti ní àkókò yìí, ẹni bá ní etí ní kó gbọ́, kó lè mọ̀ láti bọ́ nínú ìrìn àjò tó wà nínú ayé. Èmi mọ̀ pé ọba Íjíbítì kò ní jẹ́ kẹ́ lọ. Pẹ̀lú gbogbo iṣẹ́ agbára tí mo máa ṣe láàárín rẹ̀, kí ni Ọlọ́run ò ṣe tán fún Ísírẹ́lì ní Íjíbítì? Ó sọ omi wọn di ẹ̀jẹ̀, ó rán ọ̀pọ̀lọ́ sí wọn, ó yí afẹ́fẹ́ wọn, ó jẹ́ kí kòkòrò kó bẹ̀rẹ̀ sí ń ta wọn, eṣú oríṣiríṣi, ó pa gbogbo ẹran wọn, ohun gbogbo tó ní.
Ní oko, ó rán ejò, ọ̀pá Mósè, ó sọ sílẹ̀, ó gbé gbogbo ejò Fáráò mì. Ìgbà tọ́lọ́ máa parí ẹ̀, ó pa gbogbo àkọ́bí Íjíbítì run sílẹ̀. Fáráò fẹ́ fi wọ́n sílẹ̀. Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ̀ pé ìrìn àjò tá a rìn, ìrìn àjò ẹ̀mí ni. Àwọn agbára kan wà tó dúró tì ẹ́ tí wọn kì í fẹ́ fini sílẹ̀ àfi bó bá jára ẹ̀ gbà lọ́wọ́. Ọ̀nà tó fi máa jára ẹ̀ gbà, ọ̀nà yẹn wà lọ́wọ́ ẹ̀ nítorí a ti fi ọ̀nà yẹn kàn ẹ́, ìwọ tó rìn níbẹ̀. Mọ́mí ẹ̀ka síwájú mà.
Èmi ò sì mú àyà Fáráò le tí yóò fi lépa wọn, a ó sì yìn mí lógo lórí Fáráò.
Èmi ó sì mú àyà Fáráò le. The only purpose of God. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ló ń ṣe ọ̀tá ẹ láyà lé kó má padà lẹ́yìn ẹ̀. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ló ń ṣe àyà Fáráò lé kó má fi àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀. The only purpose of God to kill Pharaoh. And that purpose is what makes him not to go back from punishing the Israelites. Fáráò fẹ́ fi wọ́n sílẹ̀, Ọlọ́run sì ń sí àyà ilé nítorí pé ó fẹ́ yin ara ẹ̀ lógo. Lónìí ní orúkọ Jésù, Olúwa yin ara ẹ̀ lógo lórí àwọn ọ̀tá
Àmín lórúkọ Jésù Kristi.
Jésù Kristi.
Bí wọ́n bá rí ọ̀tá ẹ̀, òun bínú sí i, ó mọ̀ bó ṣe ṣe kó jẹ́ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ láti parun nítorí ìrìn àjò tí Ọlọ́run mú ẹ rìn, ó mú ẹ rìn ìrìn àjò yẹn kó lè sìn ẹ́ débì kan, kó lè pa ọ̀tá ẹ̀ run. And only those that works by the purpose of God would make his purpose to be accomplished in their lives. Ọkàn tó bá rìn nípa ìpinnu Ọlọ́run nìkan ni àwọn ló ń rìn nínú ọ̀nà yẹn tí Ọlọ́run máa fi ní òpin ìrìn àjò wọn, Ọlọ́run máa ń yin ara ẹ̀ lógo. Fáráò gbógun, àṣeláyàlé, àṣelọ́kànlé, kò padà lẹ́yìn wọn, wọ́n dé etí òkun pupa. Ọlọ́run wí fún Mósè nítorí àkókò sí. Ọlọ́run wí fún Mósè, Mósè, kí ló dé tẹ́ mọ́mí ẹ̀ka síwájú díẹ̀ sí.
A ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo. Kí àwọn ará Íjíbítì kó lè mọ̀ pé èmi ni Olúwa. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. A sì wí fún ọba Íjíbítì pé
Àwọn wí fún ọba Íjíbítì pé àwọn èèyàn náà wọ́n sá.
Àyà Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì jí sí àwọn ènìyàn náà. Wọ́n sì wí pé, èéṣe tí a fi ṣe èyí, tí a fi jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ kúrò nínú ìsìn wa? Ó sì jí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, ó sì mú àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú.
Hallelujah. Àṣìṣe tí ọ̀tá ẹ̀ máa ṣe tó máa fi rí ìparun, Olúwa jẹ́ kó ṣàṣìṣe. Ọ̀pọ̀ wa à ń yọra wa lẹ́nu, àjẹ́ kí Ọlọ́run ṣe ìdí tí mo ṣe ní ká kórin ẹlẹ́kọ̀ọ́ pé bó ti mú bàbá ló ń ṣe iṣẹ́. Hallelujah.
Hallelujah.
Àwọn ọmọ Ísírẹ́lì á ọmọ wọn ò lè lọ síwájú, wọn ò lè padà sẹ́yìn. When you are in a situation in life and you find it so difficult to move forward, you need to call on God, because when you started that journey, if God has been with you, He will surely be with you to the end. Ìrìn àjò wo ló ń rìn? Kí lóhun tó dé báyìí nínú ayé? Bí Ọlọ́run bá bá ìbẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, kò sí ni kò ń padà, kò ń sẹ́yàn, kò ń sẹ́ra ẹ̀. Ó máa bá ẹ̀rìn dópin. Ará àwọn ọmọ Ísírẹ́lì mọ́, wọn ò lè lọ síwájú, wọn ò lè lọ sẹ́yìn. Wọ́n wá pariwo mọ́ Mósè. Fáráò mú àwọn ọmọ ogun ẹ̀, ẹ jẹ́ ká lọ, 600 men, horsemen ló ń jáde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ mọ́ mi.
Ó sì mú 600 ayò kẹ̀kẹ́ àti gbogbo kẹ̀kẹ́ Íjíbítì àti olórí sí olúkúlùkù wọn. Olúwa sì mú àyà Fáráò ọba Íjíbítì le. Ó sì lépa àwọn ọmọ Ísírẹ́lì. Ọwọ́ gíga ni àwọn ọmọ Ísírẹ́lì fi jáde lọ.
Ẹ lọ sí ẹsẹ̀ kẹwàá mà.
Nígbà tí Fáráò sì súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè, sì kíyèsí, àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn.
Kíyèsí.
Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé Olúwa. Wọ́n sì wí fún Mósè pé, nítorí isà kò sí ní Íjíbítì.
Wọ́n wí fún Mósè pé, Hallelujah.
Hallelujah.
Mọ́mí ẹ̀ka bẹ̀rẹ̀ dáadáa mà nítorí pé
Isà kò sí ní Íjíbítì.
Nítorí kò sí isà òkú ní Íjíbítì ló ṣe fẹ́ pa wá sí aginjù yìí.
Kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀?
Hallelujah. Má ẹ wọ àwọn ọmọ Ọlọ́run tí Ọlọ́run lọ fi ọwọ́ agbára gbàlà. Most of us, that is how we work. Ọkùnrin yẹn sùn, ẹ má sùn o, àbẹ́ẹ̀ tó ń gbé ni. Most of us, ìrìn àjò tá à ń rìn, bá ṣe máa ń rìn ìrìn àjò nìyẹn. Nígbà tí Ọlọ́run mú ẹ rin ìrìn àjò, nígbà tó dé àárín ọ̀nà, ó ń fi Ọlọ́run sílẹ̀. Ó ẹ lórí wa, ẹ kí lórúkọ ní hymn 612, ìjìnlẹ̀ iṣẹ́ lolúwa rán, má bẹ̀rù ṣáájú Olúwa sílẹ̀ bí mọ́lẹ̀ gbàlá ìmú ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ mímọ́, ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ mímọ́. Adéyé, adéyé yóò jẹ́ tiwa.
Àníyẹ yóò jẹ́ tiwa.
Adéyé, adéyé jẹ́ tiwa.
Àníyẹ yóò jẹ́
Hallelujah lórí wa yóò jẹ́. Hallelujah lórí wa
yóò jẹ́.
Ẹ ṣe ẹ jókòó. Má bẹ̀rù ṣáájú Olúwa sílẹ̀ nígbà tó wà nínú ìṣòro. Nítorí nígbà tí ìṣòro bá dé, ó gbọ́. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ bú sáyọ̀ nínú ìjọ mímọ́ nítorí ìfẹ́ rẹ̀
Nítorí pẹ̀lú wa.
Dúró ibi tí mo lọ bẹ̀. Nígbà
Tí ìdánwò bá dé, ẹ máa yọ̀ kẹ́ sì gbàdúrà nítorí ìfẹ́ rẹ̀ pẹ̀lú wa.
Ẹ ṣe ibi tí mo fẹ́ ga nítorí ìfẹ́ rẹ̀ pẹ̀lú wa iṣẹ́ ẹjọ́ kù. Nígbà tí ìdánwò bá dé, kẹ́ máa yọ̀, kẹ́ sì máa Look at it.
Gbàdúrà.
Ká máa yọ̀, ká máa gbàdúrà. Ọlọ́run mú wọn dúró. Ọlọ́run ló pàṣẹ fún wọn pé ẹ dúró níwájú òkun ní ìhà tó kọjú sí Victory. Ẹ dúró síbẹ̀. Ohun tí mo fẹ́ ṣe máa ṣe. Ọlọ́run tó ń tan ọ̀tá láti pa ọ̀tá run. Á tan ọ̀tá, ọ̀tá ẹ̀ á tàn títí kó lè parun. Ìwọ ọmọ Ọlọ́run tó yẹ kó dúró di Ọlọ́run ẹ, ò ń ṣáájú Ọlọ́run sílẹ̀. Nígbà tó wà nínú ìṣòro tó fi Ọlọ́run sílẹ̀, tó rẹ̀wẹ̀sì yẹn, nígbà yẹn gangan ni Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ fún ẹ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ń fi sílẹ̀ nítorí ìrìn àjò táàrin kò yé wa. God instructed them, wait there. Wọ́n wá pariwo tọ̀ Mósè. Mósè fẹ́ pa wá sí aginjù ni. Òkè kò sí isà ní Íjíbítì tó ṣe mú wá sí aginjù àbí? Mósè bá kọjú sí Ọlọ́run, Ọlọ́run wí fún Mósè. Ẹ bá mi kà bẹ́ẹ̀ mà.
Mósè sì fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́, kí ẹ sì rí ìgbàlà Olúwa. Yóò fi hàn yín ní òní. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí ní òní yìí, ẹ̀yin kì yóò rí Láéláé.
Ẹ ò ní rí wọn mọ́. Ẹ kà máa 14.
Nítorí tí Olúwa jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́.
15. 15.
Olúwa sì fún Mósè pé,
Olúwa, Mósè ò tí sọ̀rọ̀ fọ́lọ́. Olúwa wí fún Mósè pé, jọ́ torí Ọlọ́run, kí ló ń bá mi, kí ló ń ké pè mí fún?
èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kí ó tẹ̀síwájú.
Hallelujah.
Hallelujah.
At this point, there is no prayer there. Hallelujah.
Hallelujah.
At a point in your life, there will be a time. Nítorí bí ìṣòro yẹn ṣe tó, ọkàn ò tiẹ̀ ní lè gbàdúrà. The only thing you need from God is instruction. Instruction yẹn ló pa wá. Everything about God, It's about instruction. It's about obedience to his instruction. Ó wí fún wọn, ẹ dúró níbi tí mo ní kẹ́ dúró sí. Àlẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì bá kọjá ibẹ̀ yẹn, wọ́n á wọnú òkun yẹn, wọ́n á kú sínú òkun fúnra wọn. The grace we have ni pé kò ní èèyàn tó ń tú ẹ, kò ní ẹ̀mí Ọlọ́run tó ń tú ẹ, àbí kò ní olùkọ́. Wọn àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ní ẹnìkan aṣáájú níwájú wọn tó ń tọ́ wọn. Celestial Church of Christ, tátọ́lọ́run dé ìjọ ìkàlẹ̀, ó ń tọ́ wa, ó fi olùṣọ́ àgùntàn fún wa, ó fi olórí pátápátá adarí ìjọ ó fi fún wa. Nísìnyí gbogbo ẹ̀ka ìjọ ló ní olùṣọ́ àgùntàn. Ọmọ ìjọ tó bá wà nínú ìjọ, bí ò bá mọ, bí ó bá ní ohun kan tí ò bá mọ àti tọ̀ olùṣọ́ ẹ̀ lọ láti béèrè fún ọ̀nà, torí ọwọ́ wọn ni Ọlọ́run fi ìjọ ẹ̀ ní láti darí, láti tọ́ nípa ẹ̀mí. Bó bá ń rìn ìrìn ara ẹ̀, àwọn ọmọ sọ pé chop alone, die alone, you are on your own. Ọlọ́run wí fún pé, why are you calling me? Ẹ kà mà.
Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè.
Gbé ọ̀pá ẹ sókè.
Ìwọ kí ó sì na ọwọ́ rẹ sí Yóò sì yà méjì.
Kí o na ọwọ́ rẹ sí ojú òkun. Yóò sì yà méjì.
Àwọn ọmọ Ísírẹ́lì la àárín òkun náà kọjá.
Look at the instruction. Ṣé ó gbàdúrà sí Ọlọ́run? Ìgbà kan wà nù ayé ẹ̀ tí kì í ṣe àdúrà lónìí. Àdúrà yẹn, ibi tó ti máa wá ni pé kó bá Ọlọ́run sọ̀rọ̀. Kò ní dàbẹ́ pé ó bá wá ṣe kíní fún mi, ó bá ṣe torí pé ó máa bá sọ bá ṣe fún mi, ó dẹ̀ rí pé kíní yẹn kò mú nǹkan kan ṣẹlẹ̀. The only thing you need is to open your ears and listen to God, because God is by your ear. He wants to speak to you. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti kíyèsí àti ṣe. And that is where our problem lies. A kọ̀ láti gbọ́ instruction Ọlọ́run. Ó ti gbàdúrà lákọ̀ọ́kọ́ tó ti gbàdúrà yẹn, Ọlọ́run ti mọ̀ pé ó ti wà nínú ìṣòro yẹn. The only thing tó ní lọ́wọ́ ẹ̀ ni kò tẹ́tí kò gbọ́. Ìdí tó ṣe láti gbọ́ ni pé èṣù fúnra ara ẹ̀ ó gbọ́n, ó ní àrékérekè. But when you listen to the instruction of God, tó bá sọ pé dúró báyìí, bẹ́ẹ̀ ni kò ṣe dúró. Hallelujah.
Hallelujah.
Àdánwò máa dé. Ó sọ fún ẹ, má fòyà, kò sí ohun ẹ̀rù kan, ìwọ kàn tẹ́tí kó gbọ́ ohun tí mo bá ní kò ṣe, ní kò ṣe. Hallelujah.
Hallelujah.
Iná bá ń jó ní gbogbo àdúgbò yìí, bọ́lá bá sọ fún ẹ, tó bá ní etí láti gbọ́ láti ọ̀dọ̀ tó bá sọ pé ọmọ mi, dúró níbẹ̀ yẹn, ibẹ̀ ni kò dúró sí. Tó bá kù ìṣẹ́jú kan kí náà ẹ wọbẹ̀ yẹn, kò ní wọbẹ̀. Ó dàbí ẹni tí Ọlọ́run sọ fún tọ́jú iṣẹ́ fún ọmọ. Hallelujah. Má jáde tó bá di ọ̀la o, on the 16, má jáde ńlé o títí aago 6 àṣálẹ́. Tó wá tó jáde, kí ló máa mú? Ikú ni. Ikú ò ní mú wa o.
Àmín lórúkọ Jésù Kristi.
Wọ́n dúró. Ọlọ́run wí fún Mósè pé kí ló tó ń ké pè mí? Ṣé ohun tí mo ní kò ṣe? Ìwọ kan ló dá wọn dúró náà. Ẹ tẹ̀síwájú, máa pa ẹ sókè, kó náwó ẹ sókè. Òkun máa pínyà. Ṣé òkun yẹn pínyà bí kò pínyà?
Ó pínyà.
Ẹ jọ̀ọ́, ṣé Mósè ń gbàdúrà bẹ́ẹ̀ ṣá?
Ló sọ.
Kò gbàdúrà. Wáyé tó wá jẹ́ pé ọ̀rọ̀ tiwa bí àdúrà bí àdúrà, ó máa le gan. At a point in your life, there is no need for you to pray. You only need an open ear to listen to God. Isaiah chapter 50. Verse 4. Verse 3, verse 4. Ta ló rí kíá kíá kíá?
I clothe the heavens with blackness.
Read. Read, go to verse 4.
The Lord has had given me the tongue of the learned,
The Lord has given me. Ó ti fi àwọn akẹ́kọ̀ọ́ fún mi.
that I should know how to speak a word in season to him
Kí n lè mọ láti sọ̀rọ̀ ní àkókò fún àwọn
that him that is weary.
Àwọn tó rẹ̀wẹ̀sì. Read.
He wakeneth morning
He waketh me every morning.
by morning.
Morning by morning.
He wakeneth year to year
Ní òrò òwúrọ̀, ó ń jí mi.
as the learned.
Ó ń jí mi. Ó fún mi ní etí kí n lè gbọ́ bí What?
For the God will help me. Therefore shall I not be confounded.
Read the next verse.
He is near that he judges me. He will contend with me.
Yes.
Let us stand together. He is
Ẹ kà fún Yorùbá mà.
Olúwa Jèhófà ti fi ahọ́n akẹ́kọ̀ọ́ fún mi, kí èmi kí ó lè mọ̀ bí a ti ń sọ̀rọ̀ ní àkókò fún aláàárẹ̀.
Ẹ kà.
Ó ń jí ní òwúrọ̀ òwúrọ̀. Ó ṣí mi ní etí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa Jèhófà ti ṣí mi ní etí, èmi kò sì ṣe àìgbọràn. Bẹ́ẹ̀ ni èmi kò yí padà. Mo fi ẹ̀yìn mi fún àwọn
Mi ò ṣàìgbọràn tó mà, mi ò ṣàìgbọràn, mi ò sì yí padà. Oníde tí yẹ kó lè gbọ́ àwọn nǹkan mi wà nínú ìrìnàjò bó bá ti tó àkókò yẹn. The only thing you need is instruction. Nítorí pé èṣù ọ̀tá ẹ alárekérekè ni. The only thing tí ò lè bájà ní instruction Ọlọ́run. And when you don't understand the instruction, you will fail. Ìrìn àjò tí ọ̀pọ̀lọpọ̀ wá ń rìn nínú ìṣòro, nínú wàhálà kan, nínú ohun kan tó wà, the only thing you need to be out of that thing is the instruction of God. Ó dàbí ọmọléèwé tó fẹ́ ṣe ìdánwò. Look at it, wọ́n fún ní 15 topics tó máa kà. Wọ́n dẹ̀ máa gbé four questions jáde. Hallelujah.
Hallelujah.
Ẹjọ́, báwo ló ṣe máa mọ ètò máa kà? Ọmọ ìjọmọ ti Kristi láti ọ̀run wá tó bá súnmọ́ Ọlọ́run dáadáa, wá sọ fún lójú oorun. Ó máa rí báyìí, wá sọ fún ọmọ mi, lọ́kà kọ́ báyìí, lọ́kà kọ́ báyìí, lọ́kà kọ́ báyìí, lọ́kà kọ́ báyìí. Á dẹ̀ rí. Ó lè má rí, wọ́n lè sọ fún pé ó lè rí pé òun sọ topic yìí ni wọ́n gbé jáde. Á eléyìí lọ gbé jáde, tíbí lọ gbé jáde. Á rí ọmọ ìjọ mímọ́ ibi tí Ọlọ́run ti yàtọ̀ sí gbogbo ìjọ tó kù nìyẹn. Ṣọ́mọ Ọlọ́run ni wá. Ó wà nínú ìṣòro kan, ohun kan dé báyìí, ó yẹ kó kọ́ láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kó lè mú ọ̀nà àti yọ. Ìdí nìyẹn tí Paul ṣe sọ fáwọn ará Kọ́ríńtì pé nígbà tí wàhálà bá dé, ọ̀nà àti yọ nínú wàhálà yẹn, Ọlọ́run ti fi ọ̀nà àti yọ sínú ìṣòro yẹn. Ní ọ̀nà yẹn wà. Nínú wàhálà yẹn gangan ní ọ̀nà àti yọ yẹn wà. Kò sí níbòmíì, kò ní lọ wá láti bòmíì. Àmọ́ nínú wàhálà yẹn gangan ló wà. The solution to every problem is in that problem. Hallelujah. The solution to what is troubling you is with you.
Hallelujah.
Ẹ jẹ́ á sáré lọ second lesson lórí àkókò.
Romans 9:15.
Mo ń gbìyànjú láti dé kúkú fún yín o.
Nítorí ó wí fún Mósè pé,
Ẹ ṣe sùúrù mà, torí mi ò fẹ́ kọjá àyè mi. Olúwa kó wà pẹ̀lú wa. Nítorí ó bá sílẹ̀ kà.
Verse 15 to 29.
Verse 15. Verse Romans
14 to 29.
Romans 9 from 14 to 29.
But verse 15 ẹ̀ka mi.
Bẹ́ẹ̀ni,
Oya ma.
from 14.
Read.
Ǹjẹ́ àwa ò ti wí From 15 mo kà.
Ǹjẹ́ ń bo lẹ kọ́kọ́ kà lẹ́ẹ̀kan yẹn? Ẹ kà bẹ̀ ibẹ̀ ẹ kà.
Nítorí ó wí fún Mósè pé, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú
Ó wí fún Mósè pé, torí ẹ̀mí ló mú yín mú ibẹ̀ yẹn mo ṣe ní kẹfà síbẹ̀. Ó yá, ẹ kà.
Èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ò ṣe ìyọ́nú fún.
Máa wọ Ọlọ́run, ó wí fún Mósè pé ẹni tí mo fẹ́ ṣàánú fún ni mo máa ṣàánú fún. Ọlọ́run tó wí pé mo máa mọ̀ọ́mọ̀ sí àyà Fáráò lé torí mo fẹ́ pa. Olúwa kó fi wá dára òun rere o. Tata kéré wọn máa ń kọrin kan fún wa, mi mọ̀ bí àmọ́. Olúwa fẹ́ fi mí ṣohun rere. Jèhófà fẹ́ fi mí ṣohun rere. Olúwa fẹ́ fi mí ṣohun rere. Jèhófà fẹ́ fi mí ṣohun rere. Ló ṣe dá mi sí títí dọjọ́ òní o. Torí kó fẹ́ fi mí ṣohun rere. Bí Ọlọ́run wá dá ẹ sí, tí ó gbọ́dọ̀ dá ẹ fún ìparun ni. Ó ní nítorí èyí ni ìbínú Ọlọ́run ṣe ń bọ̀ lórí gbogbo àwọn ọmọ aláìgbọràn. Kọ́ríńtì kejì orí kẹta. Kọ́ríńtì kejì orí kẹta ẹsẹ̀ Second Corinthians chapter 3
Verse.
verse Oh, sorry, chapter 4, verse 3.
Ṣùgbọ́n bí ìhìnrere wa bá sì farasin, ó farasin fún àwọn ẹni tí ó nù.
Ṣùgbọ́n bí ìyìn rere wa bá farasin,
4. Nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí, nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìhìnrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kí ó má ṣe mọ́lẹ̀ nínú wọn.
Ọlọ́run ayé yìí, Kó má ṣe mọ́lẹ̀ nínú wọn. Olúwa má fi wá dá àrà búburú. Ó gbọ́ ní Revelation ní bàbá kọ́ ní English, "Thou art worthy, O Lord, to do what? To receive glory, honor and power. For thou hast created all things for thy pleasure." All things. Ẹ ka Róòmù yẹn síwájú mà.
Nítorí
Rome, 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 Rome.
Rome, okay. Rome 16. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó fẹ́, kì í sì ṣe ti ẹni tí ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú.
Ǹjẹ́ When it comes to the purpose of God, it is not about what you want. It is about the will of God. When you live your life according to the purpose of God, it is about the will of God. Ẹni tó ń gbé ayé ẹ̀ nípa ìpinnu Ọlọ́run, ohun tí Ọlọ́run bá sọ nìkan ló máa máa ṣe láyé ẹ̀. Kì í ṣe pé mo fẹ́ pa wọ́n run ni, mo fẹ́ ṣe rere ni. Ọlọ́run ló mú ẹ ṣe rere. Òun ló mú ẹ rin ìrìn tó tọ́, kì í ṣe ìwọ. Ọlọ́run ló ní ìpinnu ẹ pé òun fẹ́ pa Fáráò run. Ó dẹ̀ máa lọ sí àyà ilé. Ìyẹn ni Bíbélì ṣe wípé ẹni tí a bá ń bá wí tó bá ń warùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Bí Ọlọ́run bá ń bá ẹ wí, ó ń bá ẹ sọ̀rọ̀ bí ọmọ ni ló ṣe ń bá ẹ wí. Torí ó wípé ẹni tá ò lè bá wí, ọmọ àlè ni. Àmọ́ bó bá ń bá ẹ wí, ó fẹ́ ìyè fún ẹ. Tó bá ń bá ẹ wí tó wá mú ẹ, ó tún sí ẹ láyà lé. Ó rí Ọlọ́run. Tún fèsì Ọlọ́run lórí yẹn o. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Òun kan náà ló ń bá Mósè sọ̀rọ̀. Tó bá bá Mósè sọ̀rọ̀ tán, á fi Mósè sílẹ̀. Tí Mósè lọ bá Fáráò, lọ sọ fún pé mo ní kó jẹ́ kẹ́ ẹ lọ, kẹ́ wá lọ sùn. Òun kan náà ló máa jáde, á lọ bá Fáráò. Fáráò, nítorí èyí mo ṣe dá ẹ, má fi wọ́n sílẹ̀, wọ́n ò gbọ́dọ̀ lọ o. Bẹ́ẹ̀ni, òun ni. Nígbà tí Ọlọ́run fẹ́ tàn Áhábù jẹ, jẹ́rí mi ò ẹ̀kọ́ ìmí òkúkú mi ò tí kà tẹ́lẹ̀. Nígbà tí Ọlọ́run fẹ́ tàn Áhábù jẹ, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó ń béèrè pé ta ló máa lọ tàn Áhábù jẹ fún mi? Ìwé àwọn ọba. Ìwé àwọn ọba kìíní 22. Verse 18.
The king of Israel said,
The king of Israel said,
said to Jehoshaphat, "Didn't I tell you that he never prophesied anything?"
Ọkùnrin kan, ọba Judah, Jehoshaphat, ọba Israeli, Ahabu. Ahabu fẹ́ lọ sí ogun. Go to verse 14.
But Micaiah said,
Kó lè yé wa dáadáa, kó lè yé wa dáadáa.
"As surely as the Lord
I'm trying to be time conscious. Go to verse 9.
So the king of Israel called one of his officials and said, "Bring Micaiah son of Imlah at once, dressed in the royal robes."
Go to verse 7.
But Jehoshaphat asked, "Is there no longer a prophet of the Lord?"
Jésù. Ẹ wá sókè díẹ̀ sí. Verse 5. Read, read fast, fast, please.
But Jehoshaphat also said to the king of Israel, "First seek the counsel of the Lord."
Ẹ má wo, ó fẹ́ lọ sí ogun, ó fẹ́ lọ jagun. Ọlọ́run dẹ̀ ní ìpinnu. Áhábù ti ṣe búburú níwájú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ fẹ́ pa Áhábù ni. Ọlọ́run wá wípé Josaphat wá lọ sí ọ̀dọ̀ Áhábù, ó lọ kí. Josaphat fẹ́ bá Áhábù lọ sí ogun, ó fẹ́ lọ ràn lọ́wọ́, ṣùgbọ́n ó wí fún pé kọ́kọ́ lọ béèrè lọ́wọ́ Olúwa. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí n bi wa, mélòó nínú wa ohun tá a máa ń ṣe ní òòjọ́ la máa ń béèrè lọ́wọ́ Olúwa? Àwọn tí Ọlọ́run ń tọ́, àwọn tó ń béèrè. Nígbà tí Dáfídì fẹ́ lọ sí ogun, ó kọ́kọ́ ní ẹ kọ́kọ́ mú aṣọ tó fi ń béèrè, ó ní ẹ mú wá fún mi. Ó kọ́kọ́ lọ béèrè níwájú Ọlọ́run. Ó fẹ́ lọ sí ogun kejì, ó tún lọ béèrè, Ọlọ́run wípé lọ, wàá borí. Nígbà tó fẹ́ lọ kẹta, ó lọ béèrè, Ọlọ́run wípé má lọ, jẹ́ kí n lọ jà fún ẹ fúnra mi. Rin ìrìn àjò ẹ bí ẹni tí Ọlọ́run tọ́. That is how you can succeed in every facet of your life. Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ wa ò súnmọ́ Ọlọ́run ni Ọlọ́run ṣe kí ń bá wa sọ̀rọ̀. Àwọn ọ̀lẹ, àwọn ọ̀lẹ púpọ̀ ló máa ń ní òkè lọ sọ́nà. Wẹ́n tó bá súnmọ́ Ọlọ́run, wọ́n á sọ fún un. Torí ọmọ ẹ̀mí ni wá gbogbo wa. Tó bá súnmọ́ tó ohun tó ń ṣe ní òòjọ́ tó fi ń tó Olúwa létí, He will direct your steps. He will lead you. Bí ìṣòro kan, bí wàhálà kan bá ń bọ̀, yálà ní ilé ìwé tàbí níbikíbi, á ti kọ́kọ́ sọ fún ẹ. Kò sọ́mọ ìjọ náà tí kò ní ẹ̀bùn ẹ̀mí. Á ti sọ fún ẹ, á ti jẹ́ kó mọ̀, á tó bá súnmọ́ dáadáa, á fi pòwe fún ẹ. Nígbà tó sọ fún ẹ, ó ní lọ olùṣọ́, mo máa lálàá báyìí, olùṣọ́ nǹkan kan báyìí, ẹ mò ń gbọ́ nǹkan kan báyìí, olùṣọ́ ara ẹ̀mí ara ń sọ mí bákan bákan báyìí. Olùṣọ́ àwọn ọmọ ẹ̀mí tiẹ̀, ọmọ mi ṣe báyìí. Olùṣọ́ lè wá ló dáa lọ sọ́nà. Ẹ jẹ́ ká rìn nínú ẹ̀mí torí ọmọ ẹ̀mí ni wá. Read.
So the king of Israel brought together the prophets, about 400 men, and asked them.
Ẹ jọ, wọ́n fẹ́ béèrè nǹkan yẹn kan tó fẹ́ béèrè lọ́wọ́ náà. Ó lọ kó 400 kí 400 400 kọ́ nìyẹn. 400 wòlíì ó kó wọn jọ. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ́nà. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí sọ the same thing. Hallelujah.
Hallelujah.
Kò compulsory pé torí gbogbo wòlíì sọ the same thing, nǹkan tó sọ yẹn ló right. Mo fẹ́ ká la etí wa ká gbọ́ dáadáa. Láàrin gbogbo ó lè jẹ́ ẹnìkan báyìí ló ń sọ òótọ́ torí inú Ọlọ́run. Jẹ́ kó kà á Yorùbá àǹtí mi so that màá lè tètè kúrò because mo máa tún ṣàlàyé Yorùbá.
6.
Ẹ
Nígbà náà ni ọba Israel kó àwọn wòlíì jọ bí 400 ọkùnrin. Ó sì wí fún wọn pé, kí èmi kí ó ha lọ sí
Ó wí fún wọn pé Rámọ́tì Gíleádì.
Rámọ́tì Gíleádì lọ jagun, tàbí kí èmi kí ó jọ̀wọ́ rẹ̀?
Àbí kí n má lọ.
Wọ́n wí pé, gòkè lọ, nítorí tí Olúwa yóò fi lé ọba lọ́wọ́.
Wọ́n wí pé, gòkè lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa nítorí we want to favour human beings, wà á purọ́ fún wọn. Learn to say the truth. Wọ́n purọ́ fún ọba yẹn, wòlíì 400 wọ́n dẹ̀ purọ́ fún. Màá sọ ohun tí Ọlọ́run ṣe fún yín níbẹ̀. Kà á, ẹ kà á mà.
7. Jehoṣáfátì sì wí pé,
Ẹ wo nǹkan tí Jósáfátì wá sọ fún.
kò sí wòlíì Olúwa kan níhìn-ín pẹ̀lú
Ẹ jọ gbogbo wòlíì ìgbà tí everybody dẹ̀ sọ the same thing yìí, ó dájú pé wọn kì í ṣe jọ. Ṣé kò sí wòlíì Olúwa ń bí yìí? Ẹ kà á.
tí àwa ìbá béèrè 8.
Tá a bá tún béèrè lọ́wọ́ ẹ̀.
Ọba Israel sì wí fún Jehoṣáfátì pé, ọkùnrin kan Míkáyà
Ọba wá wí fún pé, ọkùnrin kan dẹ̀ ń bẹ ọ̀, ọkùnrin kan Mìkáyà ọdún alágídí èèyàn ni. Àwọn tó máa ń jẹ́ olóòótọ́ èèyàn, wọ́n máa ń lágídí, wọn kì í fẹ́ kí èèyàn kó turn wọn upside down. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa rò pé wọ́n ń gbéraga ni. Òótọ́ jọ ìgbéraga, ṣùgbọ́n òótọ́ ó máa ń dúró. Òótọ́ ò kì í wá defense. They support me. Ṣé mọ̀ pé nǹkan tó dẹ̀ rẹ̀ ní sí nìyẹn? Ọ̀pọ̀ wòlíì wa, bí wòlíì bá pé 10 nínú ìjọ yìí sí, wọ́n máa ń kọ́ra wọn níṣẹ́ ni. Báyìí la ṣe ń jíṣẹ́ sí i o. Iṣẹ́ báyìí, tó bá ti jẹ́ iṣẹ́ báyìí, tó bá ti sọ báyìí, báyìí ló máa sọ. Tó bá ti sọ báyìí, báyìí ló máa sọ. Iṣẹ́ ni Ọlọ́run bẹ̀. And that is why I'm telling you today, you must learn to move closer to God so that He will speak to you.
Ọmọ ìjọ mímọ́ tí kò kọ́ láti súnmọ́ Ọlọ́run, àbí ẹnikẹ́ni tó rìn ìrìn àjò tí ò kọ́ láti wá Ọlọ́run ẹ̀ kí Ọlọ́run lè tọ́ sọ́nà, ó ń ṣe ra ẹni, á di ìjẹ̀ fún ènìyàn, á di ìjẹ̀ fún wòlíì, á di ìjẹ̀ fún onírúurú agbára. Ẹ kà mà.
Ọmọ Imẹ̀ ń bẹ síbẹ̀.
Ó yẹ, ẹ dúró, ẹ lọ sísàlẹ̀ díẹ̀. Ọkùnrin wòlíì lọ́lọ́ mú wá, Míkáyà lọ́lọ́ mú wá. Kí ló wá sọ? Ẹ lọ sí verse 12.
12. Gbogbo àwọn wòlíì sì ń sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ wípé.
Ní verse 11, Sedekáyà ti wí fún ẹ̀ka 11.
Sedekáyà ọmọ Kénáánì sì ṣe ìwo irin fún ara rẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí.
Ó wí fún Báwo?
Wọ̀nyí ni ìwọ ó fi kan ará Síríà títí ìwọ ó fi run wọ́n. 12. Gbogbo àwọn wòlíì sì ń sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ wípé, gòkè lọ sí Rómọ́tì Gíleádì, kí o sì ṣe rere, nítorí tí Olúwa yóò fi lé ọba lọ́wọ́.
Verse 13.
13. Ó ń ṣẹ́ tí ó lọ ìpè Míkáyà wí fún un pé, kíyèsí nísinsìnyí.
Ó wí fún un pé, Wá Míkáyà, tẹ́ etí ẹ tó gbọ́ o.
Ẹnu kan náà ni ọ̀rọ̀ àwọn wòlíì fi jẹ́
Tó gbọ́ ẹnu kan náà láti fi jẹ́ṣẹ́ fún ọba o.
rere fún ọba.
Ìwọ náà sọ bákan náà bá ṣe sọ.
Èmi bẹ̀ ọ́, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó dàbí ọ̀rọ̀ kan nínú wọn, kí o sì sọ rere.
Ṣe ríṣẹ́?
Míkáyà sì wí pé, bí Olúwa ti wà, ohun tí Olúwa bá sọ fún èmi lèmi ò sọ.
Mama, ẹ look at that. Ohun tó wá ti wà, ohun tó lọ́ bá sọ fún mi ni máa sọ. Ẹ jẹ́ kó pe wòlíì kan nísìnyí. Báwo ló wà kó ràn wá lọ́wọ́?
Àmín lórúkọ Jésù Kristi.
Ìjọ mímọ́, à ń sọ ohun púpọ̀ nù tá ò mọ̀. Òun ló sọ wá di èèyàn yẹpẹrẹ láàrin ayé lẹ́yìn. Ẹ jẹ́ kí wòlíì kan wà nínú ìjọ yìí sí tó ń jíṣẹ́ dáadáa. Kọ́kọ́ wáyé báyìí jẹ́ pé, ah, Buhari mà ní issue tó tẹ̀ ń ṣẹlẹ̀ sí coronavirus yìí, wá lọ bá wa fẹ̀mí wò, wá lọ jíṣẹ́, kó wá tó lọ sí Aso Rock. Kó tó lọ sí Aso Rock, wọ́n ti gbé bí 100 million sínú àkáǹtì. Kí gbogbo ẹ̀ wá máa sọ pé báyìí ó lè débẹ̀, ọ̀gá, ohun tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí o, àti mi ẹ̀ ń sùn kò dá o, ẹ̀ṣẹ̀ ní oníwájú Ọlọ́run. Tó bá jẹ́ pé Zee World làwọn obìnrin fẹ́ wò, wọn kì í sùn. Ààrẹ kí wo Zee World, ẹ̀yin máa wo Zee World àbí? Obìnrin tí ò bá wo Zee World kò tí ì wo fíìmù. Hallelujah.
Hallelujah.
Wọ́n bá mú dé iwájú ẹ̀ Aso Rock, á pa òun dà torí owó. Ẹ kà á.
15. Bẹ́ẹ̀ ni ó dé ọ̀dọ̀ ọba.
Ó dọ̀dọ̀ ọba.
Ọba sì wí fún pé, Míkáyà, kí àwa ó ha lọ sí Rímọ́tì
Ọba wá wí fún pé, Ramọ́tì Gíleádì.
Lọ ìjagun, tàbí kí a jọ̀wọ́ rẹ̀? Ó dáhùn lóhùn pé,
Ẹ máa wò kan tí wòlíì yẹn ṣe.
Ó sì dáhùn pé, lọ kí o sì ṣe rere Nítorí
Ó wá dáhùn pé, ọba alága rẹ kò ṣe. Ọba sì mọ̀. Hallelujah.
Hallelujah.
Tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, you will be distinct in everything you do. Tó bá jẹ́ òbí rere, tó bá jẹ́ bàbá tó dáa, tó bá jẹ́ ìyá tó dáa, you will be distinct in everything you do. Tí gbogbo èèyàn bá kọrí báyìí, Ọlọ́run kì í bá èrò púpọ̀ rìn, kò ní bá everybody kọrí síbi tó kọrí sí. Ọlọ́run, instruction Ọlọ́run is so distinct. The instruction of God for this my brother is different from mine. The instruction of God for me is different from mommy's own. Mommy's instruction is different from mommy's own. Mommy's instruction is different from mommy's own. Gbogbo wa yìí ló ṣe sọ ní ẹ̀sán ẹ̀ pé ó jí mi ní òrò òwúrọ̀, ó ṣí mi ní etí kí n gbọ́. You have a particular instruction for your daily activities. Tó o bá gba instruction yẹn, ọjọ́ yẹn is failed in your life. Òun ni Jésù ṣe sọ pé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Give us our daily Bread.
Daily bread.
Just one. Ó ní ọjọ́ dé, ọjọ́ fọhùn, òru dé, òru fi ìmọ̀ hàn.
Òru fi ìmọ̀ hàn.
Bí ọjọ́ kan bá kọjá nínú ìrìn àjò ayé ẹ, bí Ọlọ́run bá fọhùn ẹ̀ fún ẹ pé báyìí ni kò ṣe, ọjọ́ yẹn ti lọ, torí nípasẹ̀ ohun yẹn ló gbọ́dọ̀ rìn. Nípasẹ̀ ohun yẹn ní rí ọjọ́ yẹn ló wá sí ayé ẹ. Torí ẹ̀ ní ìwọ èmi, ó gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run kó lè béèrè, kó lè gbọ́ ohùn ẹ̀. Hallelujah.
Hallelujah.
Míkáyà wá sọ fún pé ọba máa lọ jàre bọ́ọ̀sán. Kí lọba wá ṣe fún?
Ọba sì wí fún un pé,
Ọba tó ti mọ ẹni tóun lọ pè wá, ọba wí fún pé,
ìgbà mélòó ni èmi ò fi ọ́ bù
ẹ mo ti fi ọ́ bú pé má sọ ohun kan
kí ìwọ kí ó má ṣe sọ ohun kan fún mi bí kò ṣe òtítọ́ ní orúkọ Olúwa.
bí kò ṣe òtítọ́. Kí ló wá sọ?
Òun sì wí pé,
Ó wá dúró fẹ́ sọ òótọ́ yẹn fún.
mo rí gbogbo Israel tú káàkiri lórí àwọn òkè ní àwùjọ tí kò ní olùṣọ́.
Mo ní gbogbo Ísírẹ́lì wọ́n tún káàkiri lórí àwọn òkè
Olúwa sì wí pé, àwọn wọ̀nyí kò ní Olúwa, Jẹ́ kí wọn kí ó padà olúkúlùkù sí ilé rẹ̀ ní àlàáfíà.
Olúwa wí pé, àwọn wọn yóò ní Olúwa. Ẹ jẹ́ kó padà lọ sí ilé wọn. Rí.
Ọba Israel sì wí fún Jehoṣafati pé, èmi kò sọ fún ọ pé yóò sọ fún ire sí mi bí kò ṣe ibi.
Pé mi ò sọ fún ẹ. Kò ní sọ rere nípa mi. Yes.
Òun sì wí pé, nítorí náà, ìwọ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ó wí pé, nítorí náà, Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Mo rí Olúwa jókòó lórí ìtẹ́ rẹ̀ àti gbogbo ogun ọ̀run dúró lé apá ọ̀tún àti lé apá òsì rẹ̀. Olúwa sì wí pé, ta ni yóò tan Ahab kí ó lè gòkè lọ
Olúwa tó mo ní bí Ọlọ́run bá fẹ́ pa èèyàn run, á kó máa tàn án jẹ.
Kí ó
A máa sí àyà ilé kó lè máa ṣe iṣẹ́ ibi. Iṣẹ́ ìrìn àjò wo ló ń rìn? Iṣẹ́ wo ló ń ìwà wo ló ń hù? Ṣé kò wá jẹ́ pé Ọlọ́run ló ń sí àyà ilé láti dúró nínú ìwà burúkú yẹn? Ọlọ́run a máa sí àyà èèyàn lé kó lè parun. A máa fi ra hàn fún àwọn ẹlòmíì. Wàá rò pé Ọlọ́run ṣòjòrò, ọkọ̀ ṣòjòrò. Ìyẹn ní second lesson yẹn sọ. Ọlọ́run tó fẹ́ ṣàánú fún Ísírẹ́lì, òun náà ló ń sọ pé Fáráò kò máa pa ẹrù sẹ́. Èmi mo gbé ẹ dìde, mo gbé ẹ dìde nítorí ọ̀rọ̀ yìí. Ìyẹn ló wà second lesson. Ẹ kà síwájú díẹ̀ sí.
Kí ó lè ṣubú ní Rómátì Ẹnìkan sì wí báyìí.
Rámọ́tì Gíleádì. Ìyẹn ni àwọn wòlíì, gbogbo wòlíì tó ń sọ bákan náà, ẹnìkan wí báyìí.
Ẹlòmíràn sì sọ mìíràn. 21. Ẹ̀mí kan sì jáde wá.
Màá wá wò, ẹ̀mí kan wá jáde tó wọnú gbogbo àwọn wòlíì.
Ó sì dúró níwájú Olúwa.
Ó dúró níwájú Olúwa.
Ó sì wí pé, èmi ó tàn án.
Olúwa, màá lọ tàn án jẹ.
Olúwa sì wí fún un pé, báwo?
Báwo ló ṣe máa lọ tàn?
Ó sì wí pé, èmi ò jáde lọ.
Ó wí pé, èmi ò jáde lọ sẹ́nu gbogbo àwọn wòlíì rẹ̀.
Èmi ò sì di ẹ̀mí èké ní ẹnu gbogbo àwọn wòlíì rẹ̀.
Èmi ò di ẹ̀mí èké lẹ́nu àwọn wòlíì rẹ̀.
Òun sì wí pé, ìwọ ó tàn án.
Olúwa má tàn wá jẹ. Tó o bá ń gbàdúrà, ó yẹ kó máa sọ fún Ọlọ́run pé Olúwa má tàn mí. Bí Olúwa bá tàn ẹ̀jẹ̀, ó ní iṣẹ́ ìpinnu burúkú tó fẹ́ ṣe. Ẹ lọ sí second lesson ká parí ẹ̀. Tẹ bá nílẹ̀ kàyókù.
Second lesson.
Ẹ Ibi tẹ́ dé.
From verse 1. Verse 17.
Ẹ kà mà.
Nítorí ìwé mímọ́ wí fún Fáráò
Ó wí fún nípa Fáráò pé,
nítorí èyí yìí náà ni mo ṣe gbé ọ dìde kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ, kí a sì lè máa ròyìn orúkọ mi gbogbo ayé.
Ṣẹ́rí. Ṣẹ́rí. Ẹ dúró mà. Ọlọ́run fẹ́ fi agbára ẹ̀ hàn lórí àwọn ọ̀tá. A máa mú wọn kọ́ gbógun tiẹ̀. Ìwọ ọmọ Ọlọ́run, kàkà kó wá súnmọ́ Ọlọ́run, wàá fọlọ́ sílẹ̀. Wàá sá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí ìṣòro yẹn dé, ló máa sá tọ̀ òrìṣà lọ. Nígbà tí ìṣòro yẹn dé, ló máa lé babaláwo lọ. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe gbé ìjọ mímọ́ wá, tó ṣe rán Ọ̀ṣọ́fà níṣẹ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórí tí òun pè, àwọn adarí ìjọ tó ń pè, nígbà tí wọ́n wà nínú ìṣòro, wọ́n fi òun Ọlọ́run sílẹ̀, wọ́n sátọ̀ òrìṣà lọ. Nígbà tó sátọ̀ òrìṣà lọ, wọ́n rí solution, wọ́n sá padà, wọ́n ṣèbí báwọn bá kú, àwọn máa lọ sọ́dọ̀. Ó ní wọn ò lè ráyè lọ́dọ̀ nítorí wọ́n ti gba àmì. Tó nígbà tó sátọ̀ òrìṣà lọ, èṣù mọ̀ pé ẹni yìí ó máa fẹ́ padà, jẹ́ kí n fa àmì mi sí lára. Báàmì ẹ̀ bá sì ti wà lára ẹ̀, wàhálà dé nìyí. Ìdí ni ẹ̀tọ́ lọ ṣe ránṣọ́ bà pé mo fẹ́ kí gbogbo ayé kọ́ wá sí mi lọ gbé ẹ̀sìn yìí kalẹ̀. Bó bá wà nínú ìṣòro kan tàbí wàhálà kan, solution ìṣòro yẹn ó wà nínú kinní yẹn tó ń ṣe ẹ́. Ìwọ ni kò farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, àìfarabalẹ̀ wa ló ń pa wá. A máa ń sátọ̀ òrìṣà lọ, a máa ń sátọ̀ iṣẹ́ lọ. Mo ní lè jíṣẹ́ fún ẹ, wàá ṣiṣẹ́ yẹn. Àmọ́ bí iṣẹ́ ẹ̀ bó bá kọjá pé ìwọ fúnra rẹ̀ kò tẹ́tí kò gbọ́ kò ṣe ohun kan lọ́dọ̀ náà, bó bá ṣe kíní yẹn, kò ní gbọ́ o. Hallelujah.
Hallelujah.
Mo gbọ́dọ̀ ṣe nǹkan tó ní kò ṣe yẹn. Ẹ kà á ká parí ẹ̀.
18.
Ẹ
Nítorí náà ló ṣe ń ṣàánú fún ẹni tí ó wù.
Máa wọ lọ, ó ní nítorí èyí ni mo ṣe gbé Fáráò dìde. Mo fẹ́ fi ra mi hàn, mo fẹ́ fi ògo mi hàn, mo fẹ́ gba ògo lórí ẹ̀.
Lórúkọ Jésù, Olúwa gba ògo lórí ọ̀tá ayé.
Àmín lórúkọ Jésù Kristi.
Kí ló yẹ tó ń yọ ẹ́ lẹ́nu? Ẹ kà á.
Ẹni tí ó wù ú, á sì mú lé ọkàn le.
Ẹni tó wù ú.
Ìwọ ó sì wí fún mi pé, kí ni ó ha tún
Kí ló wá dé tó wá ń báyọ̀ wí nígbà tó jẹ́ pé nǹkan tó bá wù ú ló ń ṣe? Kí ló tọ́lọ́ ṣe ń báyọ̀ wí? Tẹ́nìkan máa ṣẹ̀. Tẹ́ àárí ẹnìkan wá ló ń jalè, ó pààyàn, ó ṣe kinní kan, ó wà burúkú kan, ó wá jà. Kí ló adẹ́rìí àwọn kan wọ́n ń ṣe dáadáa. Kí ló wá dé tí Ọlọ́run ṣe ń ṣe bẹ́ẹ̀? Ẹ kà á.
Nítorí ta ni ó ń de ìfẹ́ rẹ̀ lọ́nà?
Kò sí ẹni náà.
Bẹ́ẹ̀ kọ́, ìwọ ènìyàn, ta ni ìwọ tí ń dá Ọlọ́run lóhùn?
Bẹ́ẹ̀ni.
Ohun tí a mọ̀, a máa wí fún ẹni tí ó mọ̀ ọ́ pé, èéṣe tí ìwọ fi mọ̀ mí báyìí? Amọ̀kòkò kò há lé agbára lórí amọ̀ nínú ìṣù kan náà láti ṣe apá kan ní ohun èlò sí ọlá àti apá kan ní ohun èlò sí àìlọ́lá? Ǹjẹ́ bí Ọlọ́run bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn ńkọ́, tí ó sì fẹ́ sọ agbára rẹ̀ di mímọ̀, tí ó sì mú sùúrù púpọ̀ fún àwọn ohun èlò ìbínú tí a sì fún tí a sì tí a ṣe fún ìparun, àti kí ó lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára àwọn ohun èlò àánú tí ó
Mímọ̀. Ní oṣù yìí, ní ọ̀sẹ̀ yìí, Olúwa kó ṣe wá ní ohun èlò àánú.
Àmín lórúkọ Jésù Kristi.
Olúwa bó ti ń sọ wá di ohun èlò àánú, yóò fi agbára ẹ̀ hàn lórí ayé wa.
Àmín lórúkọ Jésù.
Yóò fi àánú rẹ̀ hàn lórí ayé wa. I want you to verse wo ni ẹ mà?
23.
Mo fẹ́ kẹ́ underline verse yẹn, kẹ́ mú lọlé. Olúwa máa ń fi agbára ẹ̀ hàn lórí àwọn ohun èlò ìbínú. Ó máa ń fi ìbínú ẹ̀ hàn lórí àwọn ohun èlò ìparun. Olúwa má ṣe wá ní ohun èlò ìparun.
Àmín lórúkọ Jésù Kristi.
Whatever you do or whatever you are doing, make sure yóò jẹ́ ohun èlò ìparun. Ọ̀pọ̀lọpọ̀ wa à ń ṣera wa bẹ́ẹ̀ bí ohun èlò ìparun. Mọ́mí, ẹ jókòó mà, ẹ jẹ́ kí n parí síbẹ̀ yẹn. À ń ṣera wa bẹ́ẹ̀ bí ohun èlò ìparun fún Ọlọ́run. Ó yẹ kó rawọ́ ẹ̀bẹ̀ bó bá rìn ìrìn àjò, bí ìrìn àjò yẹn ò bá tọ́, bó bá wu ìwà kan bí ò bá tọ́, ó yẹ kó rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run. Olúwa, mo bẹ̀ ọ́, yí mi padà, yí ọkàn mi padà, ṣe mí ní ohun èlò rere fún ara ẹ̀. Àwa ò sì ń ṣe ohun èlò fún Ọlọ́run torí ọmọ ni wá. Hallelujah.
Hallelujah.
And that is where the difference comes. A kì í ṣe ohun èlò, ọmọ ni ẹ́, ọmọ ni wá fún Ọlọ́run. Ọmọ sì máa ń gbọ́ràn ohun tí bàbá ẹ̀ bá sọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí ìgbọràn Olúwa jogún ẹ̀ fún wa.
Àmín lórúkọ Jésù Kristi.
Ohun tá a fi jogún ohun tí Ọlọ́run pèsè sílẹ̀ fún wa. Nítorí pé nínú ayé yìí, mo fẹ́ kó mú ọ̀rọ̀ yìí lọ sílé. Ohun tó ń ṣiṣẹ́ àwọn tí Ọlọ́run ń ṣàánú fún ni àwọn tó ń ṣe ìgbọràn. Ó ní yóò fi àánú àti májẹ̀mú ẹ̀ hàn fún ẹgbẹẹgbẹ̀rún àwọn tó ń bẹ̀rù rẹ̀. Psalm 103 tamaka àti Deuteronomy chapter 7 ní verse 9. Ẹ má ka ọ̀ tàbá délé kalẹ̀ kà. Ó ní yóò ṣàánú fún ẹgbẹẹgbẹ̀rún àwọn tó pa òfin àti májẹ̀mú ẹ̀ mọ́. Mo máa ń sọ fún wọn ní ìjọba. Wọ́n ní ọ̀pọ̀ yín máa wá sí ẹ̀sà ojú Olúwa tó wá béèrè fún àánú. O ò gbọ́ràn. O kì í wá sí ẹ̀sìn láti wá sí o, bẹ̀rẹ̀ sí àánú máa wá. O ò gbọ́ràn sí Ọlọ́run. Ẹlòmíì wọ́kọ, ó ń ṣàgbèrè, ó ń wọ́kọ, wọ́n ń tọ̀wò lọ́tùn lósì gbégbé, wọ́n ń gbé jùlẹ̀, ó dẹ̀ ló ń wọ́kọ. Ẹlòmíì wáyà, ó ń ṣe ṣìnà, ó ń ṣe ìranù kiri. Ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó pa òfin Ọlọ́run mọ́, tó ń béèrè fún àánú, kò lè rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí Sàtánì ló máa ń dúró tí irú ọkàn bẹ́ẹ̀ pé Olúwa wò ó, torí pé kò pa òfin mọ́. Ìgbà tí Job bó ṣe jẹ́ olódodo tó, Sàtánì dúró tì, ká má ti wàá sọ ẹni tí ò rí ní ọ̀nà náà. Ìrìn wo ló ń rìn tí kìí ṣe ti Ọlọ́run? Ẹ jẹ́ ká yẹra o. Olúwa kó mí sí ìjọ rẹ̀.
Àmín.
Jésù Olúwa.
Àmín.